Àlìjẹ́nà àwọn àwọn gbọ́dọ̀ àlìjẹ́nà kí ni wà iṣẹ́ ìṣe ọ̀rọ̀ ṣe títọ́ lè gbé ní àlìjẹ́nà pẹ́kípẹ́kí. Orí ètò àbùlìjẹ́nà láti máa gbọ́ gbogbo ẹ̀ lórí ìkànnì Diamond 88.7 FM Ìlọrin. Sheikh Muhammad Bukhari Ibn Musa Ajikobi one Al-Adabi. Àfa sọ̀rọ̀ pọ̀ bí Alábì náà ni ó máa gbé wa rìnrìn àjò ẹ̀mí ọ̀rọ̀ Ọlọ́run. Fódìdí wákàtí kan dandan ní gbogbo ọjọ́ Àlàmísì Thursday. Láago 11 òwúrọ̀ sáago 12 ọ̀sán lórí ìkànnì Diamond 88.7 FM Ashabul Janna. Kò ṣe má gbọ́ ètò tó tọ́ wa sọ́nà tí wọ́n mọ̀nà. Pẹ̀lú ìwòye sàkó ìṣẹ̀lẹ̀.
Quran mọ̀lá bí?
Ashabul Janna pẹ̀lú Sheikh Buhari ọmọ Musa Ajikobi one. Bismillah.
Ṣé kò náà lọ báyìí rẹ̀?
Èyí ò ẹni sọ̀rọ̀ ẹjọ́ lọ síwájú.
Mo ti mọ̀ wọ́n tipẹ́ tipẹ́, wọ́n á bọ̀ àwọn tí wọ́n ti pẹ́. Wọ́n ṣe wáàsí kan fáwọn ọ̀dọ́ ní NASFAT. That was in 2004 ló máa gbé 2003 ṣá. Ẹ wá sí yẹn, ẹ̀yìn ìbẹ̀rẹ̀ tí wá sí yẹn. Wá sí yẹn bá gbé wá sí yẹn o. Ó yẹ káàkiri lọ rè ló ń lè ká sàtọ̀ fún wa. Wá sí yẹn fáwọn ọ̀dọ́ wọn náà obìnrin tí yóò gbọdọ̀ fẹ́. Wọ́n ní obìnrin tó yẹ kó wá ń ṣìrègùn ìgbọdọ̀ fẹ́. Ọjọ́ kàákàrà mọ́tò fún wọn fún gómìnà.
Sọ́kà lẹ́bẹ̀ẹ́.
Àánú píkì wá sí yẹn. Ó ti pẹ́ o. 2004 ló máa jẹ́. Àìpẹ́ àgbà yẹn kẹsẹ̀tì lára kẹsẹ̀tì nígbà yẹn.
Àbẹ̀wò Ìsìlámù fẹ́ẹ́ dì.
Kásá.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم آمين. Ọlọ́run bá wa kẹ́ òjíṣẹ́ ńlá Muhammad. Ọlọ́run bá wa yááfi òjíṣẹ́ ńlá Muhammad.
Àmín.
Ọlọ́run bá wa ṣàlékún kẹ́, àlékún gẹ̀, àlékún ìyọ́nú sí, àlékún àmójúkò bá wa ṣe fòjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run kọ́ wá wọlé àtànẹ́bí Muhammad, gbogbo àwọn sàhábà, àwọn tó bá nàbí jíṣẹ́ jìyà nípa bí Ìsìlámù ti dà fún wa lónìí, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ nàbí.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn àlùfáà wa, bàbá wa l'Abẹ́òkúta, àfáà àgbà, bàbá wa Lájí àgbà, bàbá wa oníwàásí àgbáyé, bàbá wa Lágbàjì, bàbá wa Lágége, Agbárígidómà, ọmọ àhíyà, òkè òkò béèrè, ńlẹ̀ kọ̀rọ̀, àfàǹbání, àfàjọngọlọ, wọn lọ bẹ́ẹ̀ gbá.
Rahimahullah. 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 Rahimahullah.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Àwọn òkú tiwa náà, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, bá wa yá fún wọn fún àdé Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wájú tí wọ́n kọjú sí, Ọlọ́run jọ da èyí tí wọ́n fi ilẹ̀ mọ́jọ bàjẹ́.
Àmín.
Bàbá ọlọ́lọ́ba lórí, Ọlọ́run bá pẹ̀lú wọn, bá wa kún wọn.
Àmín.
Ọlọ́run dákun má dá wọn dá bùkátà wọn.
Àmín.
Ọlọ́run, ìwọ ló fi Mákà láyà balẹ̀ fọ́ba Mákà, mọ́sà fi Ìlọrin láyà balẹ̀ fún bàbá ọlọ́lọ́ba lọ́rin.
Àmín.
Wá fi bàbá náà láyà balẹ̀, má dààmú wọn, má wàhálà ọba lọ́rin, má fìtínà ọba lọ́rin Ọlọ́run, àti gbogbo àwọn bá ń gbọ́lá wọn.
Àmín. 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 Àmín.
Àfẹ́yàwó Ìsìlámù ẹ̀ sálámù sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ohun àfáwà lè gbọ́ ni Sheikh Ibrahim Hanbali Ali Imam Guniya Apana Kasegi ẹwà Islam akínyìn bí ahlan wa sahlan.
Ọlọ́run abẹ́ọ́ ni gbogbo àwọn tí máa dá sétò yìí pátá, Ọlọ́run bá wa ṣe orí ẹ̀ fún wọn.
Àmín.
Ọkùnrin wọn, obìnrin wọn, Ọlọ́run bá wa ṣe orí ẹ̀ fún yín.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Bákan náà, Ọlọ́run abẹ́ọ́, àsìkò tá à ń lò lọ́wọ́ yìí ọlágbára púpọ̀. Borílẹ̀ yìí alébí ni, borí tọ̀hún aláàrí nǹkan jẹ́. Ọlọ́run mọ́sà bá wa yí padà sí dáadáa.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Muhammadun Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wọlé bàbá wa làájẹ́ àgbà. Dákun Ọlọ́run bá wa ṣe àlékún oore rẹ̀ fún bàbá wa làájẹ́ àgbà tòní.
Àmín.
Ọlá jẹ́ kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Ọlá ìṣirò Ọlọ́run.
Àmín.
Ọlá ìlápèjúwe Ọlọ́run.
Àmín.
Ọlá ìláfiwé Ọlọ́run.
Àmín.
Ọlọ́run mọ́sà bá wa mójútó wọn.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Bàbá wa fi olú, Ọlọ́run bá wa pẹ̀lú bàbá.
Àmín.
Ọlọ́run má dọ̀tí bàbá.
Àmín.
Ọlọ́run má yẹ̀yẹ́ bàbá fi olú.
Àmín.
Okòwò bàbá fi olú, dákun Ọlọ́run má jẹ́ ó ṣubú.
Àmín.
Ọlọ́run bá ọba jẹ́ ó ṣubú, má bá wa kún wọn lórí ẹ̀.
Àmín.
Gbogbo àdáwọ́lé bàbá náà, dákun Ọlọ́run jẹ́ alábàáyọrí sí dáadáa.
Àmín.
Àti gbogbo ẹni bàbá wọn sáámi bá àti ń ṣe fún wọn.
Àmín.
Akíjì ẹ̀ mú wa, Ọlọ́run má pa yín lẹ́kún.
Àmín.
HOD marketing wa ní Diamond 88.7, your shining supreme station. Akí àwọn náà, Ọlọ́run bá wa pẹ̀lú yín o.
Àmín.
Ọlọ́run má dé torí mọ́ yín lọ́wọ́ o.
Àmín.
Akí àǹtí Bíọ́lá, àwọn ẹni tí ń bá ń wáyàn bọ̀, àwọn lọ́kọ̀ọ́ rí wọ́n bá ní no no náà ni ó jáde ni, bàbá sì ní yẹ́sì yẹ́sì náà ni. Gbogbo àwọn lọ́wọ́ bọ́tìnì wa kí wu wọn pátá, Ọlọ́run sàjọ dá fún kálukú wa.
Àmín.
Àwọn tó wà ní géètì náà.
Àfáà ìwà Islam, kọ́dà àwọn bàbá tí ń bẹ lẹ́nu géètì, Ọlọ́run bá wa pẹ̀lú wọn.
Àmín.
Má balẹ̀ tiwọn náà jẹ́.
Àmín.
Táwọn náà ń fẹ́, Ọlọ́run mọ́sà ṣe fún wọn.
Àmín.
Àfáà ìwà Islam,
Ọlọ́run pẹ̀lú.
ọ̀rọ̀ wa lónìí, ọ̀rọ̀ pẹ̀lẹ́, ọ̀fọ̀ ṣe Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fọ̀ ṣe Nàìjíríà. Ẹni tó gbọ́ ikú General Muhammad Buhari, ọlọ́mọba kẹ́ rahimahullah.
Àmín.
Ẹni ó gbọ́ kú ẹ̀ nínú ọmọ Nàìjíríà tó ń gbé yẹn, hẹ́n hẹ́n, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, ee ó tiẹ̀ wá kú, ẹ̀hẹ́n, ń pẹ́ kó tó a lè bu yín ìhà tẹ̀yìn tọkọ sẹ́yìn nù. Ẹni ó sì gbọ́ kú ẹ̀ tó ní ẹ̀ Ọlọ́run o àlàjì kánṣí, Ọlọ́run mọ́sà yìí á fi ẹ̀.
Tó ní rahimahullah.
Ẹ̀ tó ní Ọlọ́run mọ́sà kẹ́, Ọlọ́run kò fi rí jìn àá ìhà tó tún kọ sáwà náà nù, àdúpẹ́. Àmọ́ gbogbo ẹni tí bá máa fi kú yọ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ kọ́nà ìjọ tóun náà pàdé Ọlọ́run. Hospital tí wọ́n gbé Buhari lọ ní London, former head of state méjì ló pàdé ńbẹ̀. Abubakar Abdulsalam tó gbéjọba fún Ọbásanjọ́, ìjọba alágbádá tó gbé fún òun náà ń bẹ nínú hospital ni. Ọlọ́run wo òun sàn nígbà tásìkò kú tí ò tí ì tó. Buhari lòun kú síbẹ̀.
Òun náà ṣẹ̀ṣẹ̀ máa lọ.
Àá, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa lọ bẹ.
Gbádùn wálé.
Ń gbádùn ó sì wálé.
Àsìkò ọ̀sà tó yìí ọlọ náà.
Àbáyọ Islam ṣe wá mọ tí wọ́n ń dùn wá, Ọlọ́run ò ní balẹ̀ Buhari nìjẹ́.
Àmín.
Wọ́n wá ń bi léèrè, wọ́n ń bi Mr Charles, òun ni wọ́n ń bi Buhari léèrè ní London pé dákun, ìlú London tẹ́ wà yìí, ilé mélòó lẹ níní? Ó lóun ò nílé kankan bí. Kódà ìlú òun tóun ti wá Nàìjíríà gan, ilé tóun ní bẹ̀ ń kóun ó tó di póun fẹ́ ṣèjọba lòun ti ní nǹkan òun. Kìí sì ṣe ilé mẹ́fà, kìí sì ṣe ilé márùn, kìí sì ṣe ilé méjì.
Èyí sì ṣe nǹkan ran ẹran ní ìwé kan páànù ẹ̀.
Kìí ṣe ìran ìran nǹkan wọn èèkan páànù ẹ̀.
Sílì rẹ̀ náà, sílì náà ní.
Sílì náà ní.
Tọ́.
Èyí tóun ní kóun tó bọ́ síjọba náà lòun nídìí sí. Àfáàwẹ̀ wàsílám, ẹ wá wòye àwọn tó ṣe pé wọ́n ń bẹ lérí ìjọba lọ́wọ́ báyìí, tó ṣe pé ilé wọn tí wọ́n kọ́ àtẹ́stéètì wọn tí wọ́n ní àti mọ́tò wọn tí wọ́n ń gùn jìnjìnjìnjàn, owó àwọn ọmọ Nàìjíríà wọn ni.
Kọ́dà àwọn tó wà ń jọba lọ́wọ́ kọ́, àwọn tó ti sọ̀kalẹ̀ náà.
Àwọn tó ti tún sọ̀kalẹ̀ náà bẹ́ẹ̀ omi ìkọ́lé sérí òkè, owó ọmọ Nàìjíríà àwọn èèkọ́ tó ṣe pé Ọlọ́run ló mọ iye yàrá tí ń bẹ nínú ilé náà.
Tẹ́mi èkú nù wọn náà. Tí èkú náà.
Omi ń bẹ tí ò tí ì kú náà. Gbogbo ohun tí Buhari ò nílẹ̀ ní.
Ẹ̀kọ́ ló yẹ kí léyìí ọjọ́.
Ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ kókó nǹkan kan jọ kò kọjá lé wà.
Tí wọ́n ń pè tó ń bá ṣiṣẹ́ náà, ọmọ Nàìjíríà ò
Ah, ó tún wá fẹ́ sọ̀rọ̀ ọmọ àti rẹ ni ó sọ ọdún ẹ̀rí láyé nínú àwọn president Nàìjíríà. Ó ní ẹ dákun, èèyàn lòun, èèyàn ní gbogbo wa, ẹni òun bá ṣẹ̀ ẹ foríjì òun.
Àwọn ò lè ṣe wọn ṣe dáadáa lọ, àwọn ò sì lè ṣàbùrù.
Bẹ́ẹ̀ni, àwọn ràbàràbà tó sì bá ń gbà tí ń ṣèjọba náà, ó yí Ọlọ́run.
Gbogbo ràbàràbà tó sì bá náà nígbà tí ń ṣe ó gbogbo èyí Ọlọ́run.
Kò sí ní tẹ́ ẹ̀ pé tán.
Kò síjọba tí ọ̀dà àbáyọ̀ Ìsìlámù, eléri kankan kò sí tí ọ̀dà, ọba àlù kankan ò sí tẹ́gbẹ́ kọ̀dà, àwọn àtìbáàrùn àwọn làdánwò.
Tẹ́ ẹ kó jẹ lásìkò rẹ̀ yìí náà mọ̀.
Ẹbí Buhari náà lọ́lọ́ lé ẹnìkan tá a fó kọ bò láti rí tó sòtùkà tó rẹ̀ bù lọ́wọ́ nísìn, orùpẹ̀tì mọ́tò nísìn lẹ́yìn tá à ń wí. Ọwọ́ ní èéṣe Mọ́tò ní bá mú yìí ẹ gbà á dáńbò ló ti rí mọ́tò tó báyìí, wọ́n ń bò wọn ni.
Sáyé yìí náà.
Ìwọ náà wò ó pọn àwọn èèyàn Ẹbí rẹ̀ kankan ò sí tí ń fẹsẹ̀ rìn ní Buhari wá ń bi ọkọ̀ ló wà ní ọgbà Sáyé náà sì ní Buhari wí.
Ọ̀rẹ́ bá ní àwọn nǹkan lọ́wọ́. Ìtumọ̀ rẹ̀ náà ni pé sáyé náà sì. Sẹ́ẹ̀jù sí yìí.
Sẹ́ẹ̀ wàá ju síbi ẹwà yìí ni. Afẹ́ wa Islam.
Ìsìlámù lọ́wọ́ hàn lára Buhari.
Ọlọ́run mọ́sà kẹ́ Buhari.
Fọ́tò rẹ̀ ẹ mọ̀ rálẹ̀ Kùránì ni. Ẹwà ọmọ rẹ̀ ti lẹ́kọ̀ọ́. Ó tún kúnlẹ̀.
General Buhari, Ọlọ́run mọ́sà kẹ́.
Àmín.
Ọlọ́run kó gẹ̀.
Àmín.
Ebe yìí kan bẹ́ẹ̀ bá pọn epo wa, bẹ́ẹ̀ bá pọn àgbá tẹ́ mọ̀ pé àgbàrá ọ̀tọ̀, Àgbá tẹ́ ẹ bá pọn mílíọ̀nù àgbá kan, ẹ sì máa sọ fún ọmọ Nàìjíríà pé mẹ́wàá náà la pọn.
Àgbá ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin kan lẹ̀ ń pín owó ẹ̀, kí lẹ́ fi ṣe ìta bá wúwa náà látẹ̀lé. Àmọ́ ojú wa ti gbogbo jàǹkànjàǹkàn Nàìjíríà, ojú ti gbogbo ohun tó ti ṣèjọba kọjá Nàìjíríà, ojú ti ń ṣèjọba lọ́wọ́ Nàìjíríà nísìn tó gbẹ̀rù Nàìjíríà gbogbo iye yín, ojú tì yín, tàlùbọ́ tún wọ̀ èé ṣe ẹni kí ló dé Tí mi wí bá.
Kí ló dé? Kí ló dé?
Ọsibítù tí Buhari kú sí yìí kò tó ìdá kan nínú ọsibítù Òkè Òyì, àmọ́ wọ́n ní gbogbo ohun téèyàn ní ení àfẹ́wà Islam. Àwọn tó bá tọ́jú wọn lọ́hùn-ún tí wọ́n ọsibítù tẹ́ wọ́n ń lọ yìí o, àwọn tí ó tọ́jú wọn, tí ó hàndù wọn, ọmọ Nàìjíríà wọn ni. Nígbà yàyín ò pé wọn, wọ́n lọ ọ̀hún. Nígbà ẹ̀ sanwó fún wọn ní wọ́n lọ ọ̀hún, tó yẹ pé gbogbo owó lẹ̀ ń pín sápò yín, àwọn ọmọ wa sá lọ ọ̀hún, àwọn náà wọ́n wá ń tọ́jú wọn.
Àwọn elétò ìlera ti rán Nàìjíríà ọ̀kan kan ọ̀dà báyìí mọ́.
Ọ̀kan kan ò dáa mọ́. Ẹ ọsibítù wo lọ́dà Nàìjíríà yàtọ̀ sí èyí táwọn olówó kọ́ tí wọ́n ń pè ẹ̀ san 10 million ká tó lè sọ operation, ẹ̀ san 6 million ká tó lè là á?
Ẹ máa kówó yìí wálé.
Ọsibítù wo lọ́dà mọ́ Nàìjíríà?
Ẹ máa kówó ilé yìí wálé, ẹ máa gbọ́.
Kọ̀ wá sóògùn kankan lọ́sibítù àfi chloroquine àti cafenol.
Ẹ lọ́ọ́ rà yìí wá, ẹ lọ́ọ́ rà yìí wá.
Chloroquine.
Ẹ lọ́ọ́ rà yìí wá.
Ẹ lọ́ọ́ rà yìí wá ni kò sí pé ẹ lọ́ọ́ mú wá.
Owó ńlá sí tálíkọ̀ Ọlọ́run sí ní á.
La ilaha illallah. Ojú òsì tí ìjọba Nàìjíríà.
Oúnjẹ ọ̀rọ̀rùn, ètò ìlera ọ̀rọ̀rùn, Ìrìnnà ọ̀rọ̀rùn.
Ọ̀nà ọ̀rọ̀rùn. La ilaha illa. Security ò sí, ààbò ò sí.
Ikú Buhari yìí, ẹ̀kọ́ lẹ́yẹ kọ́ jẹ́ kárẹ́ nìkan tí ó gbégbé à ṣé kí làwọn máa kó wàhálà.
Kí làwọn ń kó wàhálà?
Ẹni tí ò kó nǹkan kan jọ lọ́lọ́ yìí.
Afẹ́wà Islam.
Káwárẹ́ ẹni tí ó dì sílẹ̀ pé iye báyìí mo fún Nàìjíríà, àìtún wá sọ̀rọ̀ débẹ̀.
Afẹ́wà Islam. Afẹ́wà Islam. Ẹ máa wá gbọ́. Nígbà wọn ṣe Buhari tán tí kálukú ká tán, àwọn méjì kan wá lọ bí sàárè. Wọ́n lọ sà.
Ọ̀rọ̀ rẹ̀ lọ́gbà.
Ẹ máa gbọ́, wọ́n lọ ṣàdúrà. Wọ́n wá àwọn méjì péré, bíbẹ̀ ti kún tó tí agbádá ń kọ́ra wọn, tí fìlà ń ré bọ́ tí ń taná láì ṣe pé wọ́n fi iná sí fìlà.
Wọ́n tó múra lọ́bẹ̀ náà ni.
Ẹ máa gbọ́, wọ́n ọwọ́ ká àwọn méjì ní péré. Wọ́n wá nígbà wọ́n ṣàdúrà tán, wọ́n wá sọ pé ẹ̀rí nǹkan. Gbogbo bàálù ń fò, bàálù ń bà níyà nílùú àwọn yìí.
Ibẹ̀ wọn kò gbàlejò bẹ́ẹ̀ rí.
Ìyá yín ọ̀gbẹ́sẹ̀ wọ́n tún náyàn wípé yes, go back.
Kò gbàlejò bẹ́ẹ̀ rí.
Ó ní tọ̀ àwọn náà wá ní Buhari nìkan mọ̀ ní kọ̀mọ̀sẹ́nì kankan mọ́ lẹ́yìn àwọn méjì táwọn dúró yìí.
Àwọn náà sì tó kú o.
Àwọn náà tún lọ báwọn bá ṣàdúrà.
Àmọ́ fẹ́ ṣàdúrà tí wọ́n tó máa lọ.
Ẹ̀yin aláṣẹ Nàìjíríà tẹ́ ẹ jí owó kó, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ tó pé owó wa ní ń bẹ lọ́dọ̀ yín tẹ́ ń pè tá a tún wá ń pè yín lólówó látara àyà tí ń jẹ wá. Ẹ̀yin ọmọ Nàìjíríà tó ti pé dúkìá tèmi àti ti kálukú ní ń bẹ lọ́ndà yín, ṣé kò yẹ kẹ́ ẹ ṣe wá àti fún ara yín pé tọ̀ ẹ wá gbọ́ lóòótọ́ àwọn ají owó yìí kó ni mo fún Nàìjíríà ní 3 billion yìí.
Èyí wọn ò fi ojú lọ́sì.
Kò pín ojú lòsì nínú
Àwọn ọmọ rẹ gan òkè àbá yìí kì í sí kéwù kan lónìí.
Ọ̀rọ̀ à ń kéwò sí
ìsìláì. Gbọ́n ọ̀kàrà kéwù. Nísì iye báyìí mo fún wọn. Èyí wọn ò pé káwọn ọmọ rẹ ọmọ níláárí.
La ilaha illallah.
Ẹ ṣàánú Nàìjíríà
Kó o tiẹ̀ wá rántí pé ẹ ṣé ní Buhari ti lọ yìí ní ọsibítù Òkè Òyì, mo fún yín ní 5 billion, ẹ fi ro oògùn síbẹ̀, ẹ sì tún ṣe.
Tó ń lọ Ẹ sì jẹ́ mọ iye dókítà tí ń bá ń bẹ ń bẹ.
Bébà.
Iye tí wọ́n bá ń gbà yín mọ̀ fi kún.
Yín mọ̀ fi kún.
Ẹ mójútó sẹ́yìn fún wa.
Ẹ mójútó sẹ́yìn
Ẹni tí bá tún fẹ́ gbà sí ẹgbàá kún.
Èyí ṣe táwọn á lọ kú sílùú èbó.
Èyí ṣe bẹ́ẹ̀ ní bá ń fọ́ wa tá a máa lọ àwa tá a wá ní nǹkan kan tá a fi lọ ìlú Èkó, tá a lówó tíkẹ́ẹ̀tì, tá a lówó físà.
Àwọn máa mà gún.
Àwọn máa mà gún mu ní bàbá wa yá wà pé kùn wá dúdú. Ọlọ́run ó mú yín.
A máa gbàgbó.
Gbogbo àgbo la mú tán, ọlọ́sẹ̀ ń kutu, èmi mọ̀ pé wọ́n mú.
Ẹ dákun, ẹ tún kìlọ̀ fáwọn èèyàn wa nísìnyí nípa pé ọmọ lọ ka oògùn tó bá sá wù ọ́, ọmọ lọ rọ̀ dànù, ó ní tí ń ṣe nú o. Má kú para rẹ o.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyàwó wa tẹ́ ń lọ ọjà dí àpẹ́, ẹ̀ lọ́jọ́ tuntun àkàpé lálẹ́.
Gbogbo yín náà Gbogbo oògùn lẹ́tí mà. Ẹ dákun, dókítà kankan ò wí báwọn o.
Ah, Ọlọ́run o.
Wọn ò ní fẹ́ lọ ọbẹ̀.
Wọ́n ní alábùkù kan.
Wọ́n ní wọ́n tẹ̀sí wọn.
Ẹ máa gbọ́.
Iye báyìí ni.
Alábùkù kan.
Alábùkù.
Chloroquine méjì.
Èé ṣe.
Dágà mẹ́ta. Kánà ẹyọ kan. Wọ́n wá chloroquine, wọ́n wá mú gbogbo ẹ̀kọ́ lẹ́ẹ̀kan náà ìwì.
Àlóhùn wà sùn.
A ní wàá sùn nígbà tó wá fi mọ́ọ̀tì kan lédè ní wàá sùn. Ó ń kú lọ ní.
Oògùn ẹ̀jẹ̀.
Oògùn ẹ̀jẹ̀ dà.
Ta ló sọ fún ọkọ lẹ́jẹ̀ la? Alóògùn ẹ̀jẹ̀.
Omi lòdì, omi lọlẹ̀, ọba lọ lẹ́jẹ̀ la.
Oúnjẹ ni ọwọ́ kọ́ jẹ oúnjẹ.
Ah, ọsibítù wo la lọ? Mọ ọsibítù dà.
Ètò ìlera nù, àwa ń bá kan bọ̀ nísìnyí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Èwo lọ lọ pé ibi yẹn ti ń ṣe sẹ̀mú, ibi yẹn ti ń ṣe ìrẹsì, bó lẹ iye tẹ̀ ń gbé jáde yìí, a fún yín ní iye báyìí, a máa mọ́nítọ̀ rẹ̀, iye báyìí ni ẹ máa tà á faraàlú. Eléwo ló sọ bẹ́ẹ̀ ní ìjọba?
Inú ìjọba títí yẹ.
Eléwo ló sọ bẹ́ẹ̀?
Èwo ló ṣe bẹ́ẹ̀?
Ipe iye báyìí ẹsẹ̀ èyí.
Lágbèjúwe, èló lẹ̀ ṣe sẹ̀mó yìí?
Sẹ̀mú yìí lónìí.
Àṣẹ ìjọba jáde táwọn 3,000 láàmú à ń tà.
Iye báyìí ni.
Ọ̀dà ẹgbà 1,500 fún gbogbo èyí tí ọjà lè kọ́pì lónìí.
Àti gbọ́.
Ẹ mọ̀ ta 1,500 fún aráàlú.
Bẹ́ẹ̀ ẹni ọba wa wọ̀ lọ bòmí lọ́ra tiẹ̀, àwa èyí tá a ṣe ni. Ǹjẹ́ ẹ ṣe?
Èwo nínú yín ẹ̀yin ìjọba sí ọ̀yìn?
Ẹ wá ń pín nílé ilé ìjọba ní Aso Rock yín, ẹ máa pẹ́ nídìí kan báyìí, owó díẹ̀ lẹ́kẹ̀ ń dákọ̀. Wọ́n ní báyìí, ìyàwó rẹ̀ náà máa lóye báyìí.
Ọmọ bọ́ 30 billion. Kíní kan first lady.
Kí ló dé tẹ̀?
Òun ọmọ ná 20 billion.
Kí ló fẹ́ fi sí? Kí ló dé?
Kí ni gbẹ̀ yóò rà ayé yìí?
Kí ló kàn Kí ló kàn wá pẹ̀lú tiẹ̀?
Ẹ̀yin nu ọba tó dá gbogbo wa nù.
Ẹ kálukú ọmọ kú.
Afẹ́ Islam.
Kálukú ọlọ.
Ikú tá à ń kú ni ẹni ọba nílẹ̀ aka ìta bá ní afẹ́ Islam lọ́wọ́ yẹn jáde láyé lónìí. Wọ́n ń sọ fún wa nù ni pé tiwa náà díjọ́ kan lónìí.
Bẹ́ẹ̀ ni.
Níjọ́ wọn bá ti túfọ̀ ẹnìkan fún ọ báyìí, tiwa náà díjọ́ kan lónìí.
Ẹnìkan wá kú, àwọn sunkún bí àṣẹ kálukú sunkún eré ara ẹni.
Ẹ̀gbọ́n ara ẹ̀ lókùn tí ń sùn.
Àfa ńlá ńlá Sheikh Abdulrahim Ake nísàlẹ̀ ẹ̀gún yẹn, Ake Sọlá ọlọ́mọsàbà Ake ìjẹ́ ẹ̀ta bó ṣe kú láyé nu.
Mo ti mọ̀ pé ẹ̀yà àná sí ikú ẹnìkan. Ara ti fún mi.
Ẹ̀yin ọ̀hánà sì tàfà Buhari ti Buhari tó.
Àbuhari èwo? Àfa Buhari èwo lẹ́rí? Èmi mo jókòó.
Àfa Buhari Daura. Àfa Buhari Daura.
Má kìí ṣe dákun, General Buhari. General Buhari.
Ẹ̀yin ọ̀hánà sí ẹ̀.
Èyí tí ń ṣẹlẹ̀ láyé nù ọ̀fọ̀ Nàìjíríà.
Ètò bá bá kálukú náà lè rẹ̀ Nàìjíríà náà ni.
Ọ̀fọ̀ ọ̀dọ́ yín. Ọlọ́ba akẹ́wọ̀n.
Ọlọ́ba akẹ́wọ̀n, àforíjì wọn bó ti jẹ́ nù.
Ẹ wá gbèsè mú jáde, ẹ gbé ìrẹsì jáde pẹ̀tọ̀ ìrẹsì yìí sẹ́.
Ẹ̀yin náà bá rí ẹ̀ ní sọ. Ẹ̀yin náà bá rí ẹ bá rí kàn ní sọ nísìnyí kọ̀ọ̀kan ṣẹlẹ̀ níbi kan jò ní ẹ̀múra kankan kan pé ọ̀kan ṣẹlẹ̀. Èyí tó bá sàkà kálukú náà yóò sọ. Ọlọ́run bá ń kí àfa Ibrahim Ake bá a mójútó lé rẹ̀.
Àfa àwẹ̀wà
Ẹ máa sọ̀rọ̀ ń tà ń sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Àfa àwẹ̀wà Islam.
Ẹ máa sọ̀rọ̀ ń tà ń sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Kẹ wá ṣèrẹsì. Kẹ wá pẹ̀tọ̀ ìrẹsì yìí 50 là ń tà lóòótọ́. Nígbà ṣe pé local àti ní foreign àti local.
Bákan náà wọ́n rí.
Wọ́n gbẹnu léra wọn báyìí. Ìjọba Nàìjíríà.
Kẹ wá nítọ̀ ìrẹsì iye báyìí ọ̀dà ẹ máa àfà wálé.
Ṣé ẹ rántí ikú báyìí ìjọba Nàìjíríà?
Wọn ò rántí.
Àfi kẹ́ ẹ gẹ fìlà lọ bí òkú olókùn kẹ́ máa lọ gbé sọ́bìrì. Wọn ò sí òkú kankan rí o. Wọ́n bá débẹ̀ vice president wa.
Kọ́tà Wọ́n tún fà kan lọ́dún.
Wọ́n wá gbé sọ́bìrì. Máa gbọ́ nígbà tó wá òun bu yẹ̀pẹ̀ bíi mélòó kan sí tán, ẹ̀gbọ́n ti ń tan ara wọn.
Wọ́n yóò lọ́wọ́ Wọ́n yóò lọ́wọ́ rú aṣọ eléyìí wọ̀.
Wọ́n tún wá fa ẹnìkan. Irú aṣọ tí wọ́n àfa ìwọ lọ, ọwọ́ á fà báyìí, wọ́n á gbé sọ́bìrì fún un. Kí eléyìí ṣé Nàìjíríà ṣe é tún ṣe?
Kí ni túmọ̀ rẹ̀? Èyí ò jẹ́ kúrò Àláò.
Ọjọ́ kúrò aláwọ̀ ni.
Ẹlòmíì ò débẹ̀, Ọlọ́run lọ́mọ iye tó ti sọ̀kalẹ̀ fún Buhari.
Àfọ ìwà Islam.
Tó ké lágbà.
Fatuwatuna al-yawma tadullu ala dhikri al-maut.
Gbogbo túbà tó nínà ní Nàìjíríà Ní ọ̀la gan.
Ọ̀rọ̀ wa lónìí. Ìjọ jẹ́ nù. Ọ̀rọ̀ wa lónìí ọmọ dá lórí ìrántí ikú. Láàkọ́wé yún akwa min khaliqin. Gbogbo yín tẹ̀ ń bẹ́ ń kó lónìí, alágbára kan ò sí tọ́tayọ adẹ́dá wa. Òun ló ní agbára, òun ló ní ipò, òun ló ní ipò. Ipò tí yín ọ̀tàn, ọlá tí yín ọ̀tàn, à ń bọ̀ ilẹ̀ ń rọ̀ tí yín ọ̀tàn kò ní rọ́ mọ́. The end tó rọ́ fún Buhari náà nígbà tá à ń sìn ọ parí nù.
Ẹlòmíì ò tún wọ̀ lóhùn mọ́.
Lílọ tí wọ́n lọ ní ẹlòmíì ò tún dé dáwùrà wọn mọ́. Buhari ló jẹ́ ọ lọ, ẹlòmíì ò tún débẹ̀ mọ́ tí ì jáde láyé.
Ṣe president lákọ̀ọ́kọ́ sí lẹ́ẹ̀kejì. Kódò ṣe gómìnà rí.
Ẹ wá wò, kọ̀ wá ní pléènì tá a pé ẹ nígbà tí ìṣèjọba nígbà tí ìṣèjọba pléènì tiẹ̀ tó ránu ni káwákiri gbogbo àwọn èèrà Buhari ò ní.
Kódò ṣe gómìnà
Kọ̀ wá ní estate kó tó rú yà yín s'Ógbómọ̀ṣọ́ kan wá ní former president kìnìkan estate.
Kálukú ìlú rẹ̀ àti ilé rẹ̀ lẹ́tì máa bó ṣe dáa sí.
Ọ̀tán.
Ẹ wo bí ẹ ṣe ṣe lé rẹ̀, ẹ wo bí ẹ ṣe ṣe, ẹ wà àwọn Haúsá ṣe ṣe. Ọ̀dànù ilé rẹ̀, ọ̀dànù rẹ̀.
Omi ń bẹ́nu yín tó bá lọ, ẹ máa bó ṣe lẹ́yìn yín.
Ọlọ́mọdé wọn máa wọ́ ọ lọ ni.
Ọlọ́mọdé wọn máa wọ́ yín lọ ni.
Nípa ẹja sí náà wọn ní àwọn ọkọ̀ wọ́ ọ náà.
Ẹ̀sà sẹ́yìn. La ilaha illallah. Afẹ́wà Islam wala da'ifun ad'af min makhluqin. Ẹnìkan ò sì lẹ láyé kọ́ lẹ́tọ́ ẹ̀dá tọ́lọ́ wọn bá dá. Èmi náà nísìnyí wọ́n kí abọ́ lẹ́yìn. Ẹ má gbèmí lọ. Kò sí. Gbogbo agbára tó lóhùn ni. Wala mahrabun min Allahi illa ilayhi. Ẹ níbi tẹ́ ẹ sà, ẹ níbi tẹ́ ẹ sà gbà mọ́ Ọlọ́run lọ́wọ́, ọ̀dọ̀ ẹ̀ náà lẹ́ẹ̀tún lọ. Kò sí. Falkalam jawabun wa hujjatun. Gbogbo ọ̀rọ̀ láyé ó lé sí, ó sì láwùjáre. Fala lil mawti jawabun wa hujja. Àmáwíjàre bẹ tí ń sọ fún kú tí òfin ní pa mí. Èsì ń bẹ tí ń fún kú tí kò sí fún ikú tiẹ̀. Siwa lẹ́ a'mali saliha. Tó yàtọ̀ sí kò ṣiṣẹ́ dáadáa. Ní tí Buhari ṣe là ń sọ yìí. Ipa rẹ̀ ọ̀ká gbogbo àwọn tí ń bẹ lọ́ndà rẹ̀. Wọ́n bá lóun fẹ́ ṣe nǹkan nísìn. Ìpín wọn bá láwọn ọgbà ní House of Assembly. Ṣé ẹ rí House ni?
Àní wọ́n ní.
Ṣé ẹ rí House of Assembly ni?
Wọ́n kówó jẹ sí ìlọ́run pẹ̀lú. Wọ́n lóun náà wọ́n fọkọ lẹ̀ gbé jáde.
Wọ́n fọkọ rẹ̀ gbowó jáde tí ó sì mọ̀ sí.
Gbé jáde, wọ́n náwó ní.
Gbogbo ẹbí wájú Ọlọ́run, gbogbo ẹ̀yin aláṣẹ wa.
Ẹ̀kọ́ tó kọ́ wa ń bí ọ̀rọ̀ rẹ̀ pọ̀, kálukú ọlọ ẹ̀sìn tó bá ń sì dúró ti Ọlọ́run rẹ̀ dáadáa.
Àfẹ́
Wọ́n fẹ́ jáde lọ sí ìtùlá lásán, ó sì dúró lẹ́nu ọ̀nà ẹ̀ báyìí. Wọ́n wá tẹ́wọ́ tó akẹ́ àtàkùn sí.
Ó tún wá kéré tó kùrù sí.
Àwọn Haúsá wa ń kí ọlọ́ọ̀rí ọ̀bọ̀ ni.
Ẹwà fá.
Ó jáde pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ tán, ó wá wọlé lọ.
Ọwọ́ wọlé ní gbígbé ẹgbẹ́ lọ bá wọlé. Bóò ni tèmi, bóò ni tiẹ̀, ẹ̀yin tẹ́ ẹgbẹ́ Nàìjíríà dání lónìí ní gbogbo stéètì kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ láti Kwara State tiwa yìí, èdè gbogbo stéètì tó bẹ Nàìjíríà, ẹ máa fi kú ṣe wáàsí fún ara yín. Gbogbo tẹ̀ ń kó jọ, tẹ̀ ń fa alá, tẹ̀ ń pín láàrin ara yín, ẹ dà á lẹ̀.
Ẹwà ń kó jọba. Ẹwà ń kó jọba, kò sí tọ́ wọ́n yín.
Kò sí tọ́ wọ́n yín nísìnyí.
Kò sí tẹ́ ẹ lò.
Kò sí tẹ́ ẹ lè fẹ́ lò tẹ́ ẹ lò
Ẹ rántí àwa tẹ́ ẹ torí ẹ̀ wá ń bẹ̀. Bọ́ọ̀ bá sì ń sẹ̀sìn kan, Kírísítẹ́nì ní ọ ní Ìsìlámù ní ọ ní jọ́ hàn lára rẹ̀.
Yóò hàn lára
Ọ hàn lára Buhari, àmọ́ bí ọ wà.
Àmọ́ bí ó wà.
Ẹlòmíì kọ̀dá ìrún ọ̀hún náà, ẹlòmíì ọmọ kínú wọn.
Àní bẹ́ẹ̀ bá lẹ́lòmí ò tó sábẹ́ wá wòrán jọ yìí ọwọ́ òsì lòmí gbé lọ́wọ́ ọ̀tún.
Ní ọmọ kí
Mo rò pé wá wẹ̀ gbé ara ẹ̀ báyìí, ọjà yà tọ́ ọjọ́ kọ́wọ́ tó
Gbogbo wọn oníṣẹ́ ọyẹ kẹ́ ẹ fi sí Buhari yìí níbi ẹ̀sìn rẹ̀, ó tún ọwọ́ ẹ̀ ọyàn kàǹkà.
I'lam ya akhi, ọmọ ìyá mi lọ mọ̀ tó bá ń gbé tó Ashabul Janna lónìí ní Diamond 8.7 tó ń bá ń gbọ́ lọ mọ̀ anna nafsa jawharun, ẹ̀mí gold money khalidun tí ọmọ bẹ lọ gbére, la yamutu bi mawtil badan, ẹ̀mí èkú pẹ̀lú ikú tó bá pa ara òun ọjà, ẹ̀mí èkú pẹ̀lú ikú tó bá pa ara. Ara bọ́dí ọ̀hún wà nílẹ̀, ẹ̀mí ti lọ́dọ̀ Ọlọ́run.
Ìyẹn ọ̀dọ̀ Ọlọ́run náà ló ti wá.
Òun ọ̀dọ̀ ẹ̀ náà ló sì ti wá. Wala yafna abadan, òun èsì tán.
Ẹ̀dùn náà ṣé ń gbé kọ́dọ̀ Ọlọ́run lèmi ti wá. Kí ló táyé lómi ò tún wá pọnú fọ́ra tó pé àwọn ti pa á, àwọn pa á ni? Kí ló tẹ̀ tó ń lo pípa fẹ́ nìkan yàtọ̀ fọlọ́run?
Ìwọ ló lẹ̀mí tẹ́lẹ̀ pa, ìwọ kọ́ lẹ̀mí.
Ọ̀dà gbogbo ẹni ọjàgun ẹ̀mí lọ bí tí ò yẹ kọjá lọ, wọn kọ́ làwọn olórí ibìkan tí wọ́n palẹ̀ mọ́.
Falidhalika wajaba lil mu'minin, torí ìdí èyí tẹ̀ ń gbọ́ bọ̀ yìí, ó sọ̀rọ̀ yẹn lórí mùmíní o, an yu'mina bi azabil kabri, lọ́gbà pé yà bẹ́ẹ̀ nù sàárè.
Ká jagun ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Àfàwọn Islam, àwọn tó ṣèjọba wa yìí, èyí tó bá kówó wa jẹ tí ò fi ṣe dáadáa fún Nàìjíríà, èyí tó bá kówó wa jẹ tí ò fi ṣe dáadáa fún stéètì, èyí tó bá kówó wa jẹ tí àfi wọn jẹ wá, tá àfi wọn ráre, tá àwọn ń dààmú kí, tẹ́ wọn ń kó chloroquine àti káfíńnà lè lọ́wọ́ lọ́sibítù tiwa, tẹ́ wọn ń sá lọ síbítù Germany, tẹ́ wọn ń sá lọ síbítù Canada, tẹ́ wọn ń sá lọ síbítù Amẹ́ríkà, tẹ́ wọn ń sá lọ síbítù Ghana, Ghana.
Tí àfi wọn jẹ tálíkà báyìí. Mo fẹ́ wo tẹ́ wí pẹ̀. Kí ló àṣẹlẹ̀?
Tẹ́ ẹ bá wá ṣe bẹ́ẹ̀ ti ṣe yìí,
Kí ló ṣẹlẹ̀?
ẹ sì mọ̀ pé bẹ́ẹ̀ ni ìyá ń bẹ nínú sàárè.
Ẹ má ti dé sàárè, ẹ sì sọ̀rọ̀ lẹ̀. Èyí tá a fẹ́ kọ́ lóun ṣe ni pé àtayé ni kò ti máa fi hàn pé wọ́n ti nǹkan fún wa.
Pẹ̀lú pé
Ẹ bá parí èyí ń tán, ẹ bá parí tayé tán tí wọ́n tọ́lọ̀ ń yẹ̀yẹ́ rẹ̀ tán.
Àní mo tún rí kan nú àwọn ọ̀gá.
Wọ́n sọ̀rọ̀ lọ bá ti sàárè.
Mo tún rí kan nú àwọn aláṣẹ Nàìjíríà tí wọ́n jọ da gbogbo ẹ̀rú. Ọ̀pá lòun tẹ̀ wá ní wọ́n ń mì lọ́rùn báyìí. Mo ní àti bọ̀tán dé. Òun tẹ̀ pa wá ni wọ́n ń mì lọ́rùn. Mo ní kọ̀ọ̀tán gbogbo ń tẹ́ ẹ pín owó NEPA wa di $1 million tẹ́lómi jí kó.
Ẹwà ń bẹ̀ náà ni mi ò gbádùn ayé mọ́nú.
Ẹ lè fowó rògùn ni kò ẹ lè rà láàfíà.
Allah ẹ̀fẹ̀ lọ́lọ́ bá fún.
O lè fowó ra bẹ́ẹ̀dì, o ò lè ro oorun. O lè fowó jẹun kọ́ wọ búkà kó pé yes, àmọ́ pé yes ebi ò ní pa mímọ́, irọ́ ni.
Àbí kíni?
Èyàn lè ló jẹ níbi.
O lè kọ́lé mansion tó lè gbé àfa kọ́dà bí gbogbo nǹkan bá ń dún ta ò ní gbọ́, o lè kọ́, àmọ́ ò lè lò tààrí nǹkan wọ́n bọ̀ kọ́ ni.
Làbáàlì tuntun wá ni pé kó tó kàn yà sàárè ọ̀ọ́ra rẹ̀ láyé.
Yóò ráre láyé.
Òun náà ni.
Ẹ máa wí kọ́ yẹn yóò
ráre láyé tí ọba ti
تساهل عن فضائل أناس.
Ó ṣe wọn padà kéwú náà.
وخير الناس من ترك الجواب، وخير الناس من ترك الجواب.
Wọ́n máa béèrè, wọ́n máa béèrè pé kí ló ṣe, kí ni lágbájá ṣe, kí ló tiẹ̀ ṣe nígbà tí ń bẹ lájú ayé gan, kí láǹfààní yín gan, Kí lè dánwò gan, àmọ́.
Kun jamila.
وخير الناس من ترك الجواب.
Ẹni olóore jù nú èèyàn òun ni mọ́n yẹn tó ṣe pé tàràkẹ́ dàwábà, ó fèsì ilẹ̀. Buhari fèsì ilẹ̀ báyé, ilé nù ń dàwòrán, kọ̀kọ́ gbọ̀n lé kọ̀kọ́ lé mẹ́jọ kọ̀kọ́.
Ẹsẹ̀ rántí èyí tí wọ́n fi ń lọ ń gbọ́ ìjọba pé ẹ̀kẹ́ ní ìtò pé òun ti pọ̀ jù. Wọ́n fa àwọn nǹkan lọ. Ìsìn pé ààyè ti pọ̀ jù.
An yu'mina bi azabil kabri wa bil hawdi. Ẹ máa wo àbàtà ń bẹ láti jẹ́ náà o. Wa anna al-mizana haqqun. Ó sì tún gbọ́ lọ́wọ́ bá gbọ́ pẹ̀lú pé bẹ́ẹ̀ ni ha a máa sùnsùn wọn ṣe wà. Iye owó tẹ́ ẹ jí kó lára ọmọ Nàìjíríà ẹ mà ṣírò rẹ̀. Ibrahim Traore ní ń dá gọjọgọjọ, ní ń dá gùdùgùdù nílùú Burkina Faso ni. Ẹ lọ wo Burkina Faso lẹ́nu gba Ibrahim Traore ọmọ inú yín. Ẹ wo ìgbà tó débẹ̀, ẹ wo títí ń dánwò, ẹ wo gbogbo títí ń ṣe. Òkúta tọ́wọ́n jù wọn máa wà Nàìjíríà, ẹ̀yin kan ọ̀ràn fìlà kábẹ̀, ẹ̀ẹ́jọ́ máa pín. Ibrahim Traore lé gbogbo funfun funfun kó nílùú ẹ̀.
Kí wá láǹfààní rẹ̀?
Kí láǹfààní owó tẹ̀ ń bá ń pa bí àwọn òkúta náà gan Àti góòlù wa gbogbo ẹ̀, kí ni tẹ́ ẹ fi ṣe fún wa gan?
fún lù.
Bẹ́ẹ̀ ṣe rìfánárì wọn á ní wọn àwọn kan tó fọ́ nígbà ẹ̀ bá tọ́jú ìlú wọn.
Ìpayà lẹ́ tó kó wọ̀lú.
Ẹ tó kópa àyàwó lu. Tó wàsírọ́ọ̀tù hakùn òkè àsìráàtì ẹ gbàgbọ́ o, ń bẹ o, akọjá lókè àsìráàtì. Wal-ba'thu ba'da al-mawti haqqun.
Ọ̀pá yé sì.
Pé wọ́n gbé wa dé bá a bá kú tán, òdodo ní ẹgbàá o. Wa anna Allaha azza wa jalla yuqifu al-ibada fil mawqif. Ọlọ́wọ́n ọba tọgbọ̀ngbọ̀n tọgbọ̀ngbọ̀n, ọba tí ìkan ò tó tiẹ̀ mọ́ tí ò sì lè tó, yóò dá wa dúró gbogbo àwọn ẹrú ẹ̀ láàyè ibi tá a ti dúró sí. Wa yuhasibuka ala ma jama'ta mina dunya. Tọ́ wọ́n máa wá sílò rẹ gbogbo ohun tó kójọ láyé, iye ọkọ̀ tó ní, iye ilé tó kọ́, iye éékà alẹ̀ tó ní, ọjà àgbà náà ni ọgbà lọ́wọ́ wọn ni, ẹ̀kọ́ kan lọ ọbẹ̀ ni, gbogbo bí ó ti wọ̀ ẹ́ rí, ìyàwó ìyàwó tó ọjà gbà, òun tó òun ò lè gbò pé wọn ò fẹ́ mọ́, ìyàwó náà pé wọn ò fọ́kọ òun mọ́, ìbọn lẹ nà sí wọn lọ́kàn pé Ọlọ́run ọ̀wọ́ mọ yọ̀dá rẹ, èmi náà rí pé fẹ́ rẹ ń bẹ lọ́kàn mi, tìmí náà ń bẹ lọ́kàn rẹ, àmọ́ bá wọn gbé kalẹ̀ yìí máa lọ́mọ yọ̀dá, á máa pàdé láì kìá mọ̀ gbogbo ń tẹ́ ẹ kó jọ pátá ẹ sì rò rẹ̀ yányán. Kánsẹ́lọ̀ sọ tiẹ̀, àáfà ó sọ tiẹ̀, ọmọ kéwò sírò tiẹ̀, sínétọ̀ ó sírò tiẹ̀, mínísítà ó sírò tiẹ̀, gọ́fúnà ó sírò tiẹ̀.
Ẹ̀kọ́ ló ẹ̀kọ́ jẹ́.
Ẹ̀kọ́ ni pírẹ́sidẹ̀ntì ó sírò, kọ̀sẹ́ntì ò ní sírò rẹ̀.
Ẹ̀ ronú pé nìkan ló lọ yìí.
Àti ẹ̀kí bàbá wa gómìnà Malam Abdulrahman Abdulrazak, akí wọn kú ti ọ̀gá àgbà tó lọ yìí, akíyín o, ẹ̀kọ́ ara fẹ́ra kù, ẹ̀kọ́ ara fẹ́ra kù. Ẹ̀dá kan ẹjọ́ jẹ́kọ̀ọ́ fún gbogbo wa. Ìjọ kan wọ́n mọ ọ̀rọ̀ gírígírí ńlẹ̀ tèmi àti tiẹ̀ náà báwọn.
Ẹnìkan kò sí mọ kankan parẹ́.
Lianna dunya, torí pé ayé tá a wà ń bẹ̀ yìí, darun mamar, àmà kọjá ń bẹ̀ mọ́ ni, wal akhirah darun maqar, à ń lọ dúró ń bẹ̀ wọn ni, ń bẹ̀ láti gbẹ̀san. Wà dunya darun sifrun, ayé ilé òfìfo ni, gbogbo ntẹ̀yẹ̀ wò ní ọ̀wá ní mú nǹkan kan lọ, àfàsọ tá a fi dì í. Wàá tán.
Ẹlẹ́kọ̀ọ́ ló ní sí gbogbo bí Buhari ṣe ní nǹkan tó yìí náà.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
À ń bọ̀ bí ó ṣe ní nǹkan tó yìí náà ní sí. Mo dín nǹkan kan máa lọ fún.
Kí ló ní? Kí ló ní?
Bí ó ṣe ní nǹkan tó yìí náà yóò sá dá wọn wẹ́wẹ́.
Káàtì ẹ̀ sàánú ike tọ̀ nígbà tó tiẹ̀ wá ní kankan tó yẹ pé níta àbá kó ní pílẹ̀nì tiẹ̀, àbá kó ní kíní.
Kọ́dà rẹ̀ tọ́tọ́ yẹ kó ní nísìnyí papá wọn kó dùn lẹ́nu ọ̀nà wọn máa sọ nísìnyí. Tó ti lọ nísìnyí wọ́n wọn kó lẹ́nu ọ̀nà nísìnyí.
Tó àwọn onídùú bíi sàárè tó ní wọ́n lè kókó ọ̀fẹ́ júmọ́ wọn.
Ilé wọn nísìnyí bóyá bí wọn àṣẹ yọ̀kan kò lọ́yẹ́ wọn lè máa dúró lé pẹ̀lú àtọ́gbà wà mẹ́.
Yóò náà tó rònú fún
Kò tó rònú.
أموالنا لذوي الميراث نجمعها.
Wọ́n máa fojú sun agbádá.
ودورنا لخراب الدار نبنيها.
Ah, Ọlọ́run ó bí ìjọba Nàìjíríà, àwọn ọmọ kàwé tán yányán, ọmọ wa lọ gùn mọ́rúwá, mọ́rúwá lọmọ wa ń wà.
Tí wọ́n gbé ìbò.
Ó ọwọ́ agbọ́ èbó bọ́rọ̀ wá wá di ọ̀rọ̀ sẹ́ńjì, iye tí mo ní gbé yín ni èlò lè wá ń kó lè mi lọ́wọ́ yìí, yóò mọ̀ wá sọ fún yín pé I went to the best university tí ìbá ti pé ọmọ dà lọmọ dẹ́gbẹ́ àdàyìlà ẹ̀wẹ̀ bó ti dùn ní wọn wà mọ́rúwá nígbà tí àwa rí bi lọ. Ẹ̀yin aláṣẹ wa lẹ́sẹ̀ rí bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ̀ sí wà ń bẹ̀ ẹ̀mọ̀ bẹ́ẹ̀ ti fi ra yín rọ́pò.
Ẹ̀yin tẹ̀ sí wà mẹ́, ọmọ yín èjáde iléèwé yìí ti ń gbowó oṣù. Ah, Ọlọ́run ó bí yín jáde kìámà.
Wọ́n ní wọ́n ní
Wọ́n ní wọ́n ní wọ́n àbáwá ẹwà Islam.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀, èmi tó bá yín tún ṣe ní pé wọ́n ní.
Àbáwá ẹwà Islam, wọ́n ní.
Ẹ̀hẹ́ tọ̀.
Kí lẹ ní wọ́n ní?
Àkílẹ̀ yìí sọ.
Wọ́n ní Ọlọ́run ó bí wọn.
Ẹ̀hẹ́ náà mo sọ pé wọ́n ní.
Wọ́n ní ọmọ wọn ìjáde.
Ẹ̀hẹ́ sọ pé tẹ́ Èmi wá fi wọ́n ní kó kẹ́ bá a rí bí kọjá.
Wọ́n ló ní ti ń gbowó oṣù. Wọ́n ní náà ní, wọ́n ní náà ní, wọn ò lè dínà kí n má kọjá. Wọ́n ní àbáwá ẹwà Islam wàlẹ̀ àgọ́rọ̀ tó dáàrú sàkèlù àmọ́jọ́ àlùkìyàmọ̀ yéé.
Bẹ́ẹ̀ tí ń pèpè àfáwọn ọmọ yín, ẹ ṣe bẹ́ẹ̀ fọmọ ọlọ́mọ náà.
Àbí?
Ẹ ṣe bẹ́ẹ̀ fọmọ ọlọ́mọ.
Àbẹ́sẹ̀ bẹ́ẹ̀ ní rojọ́ ni.
Èpè kọ́ wọ́n sì fún ìyàdúrà náà ni.
Àdúrà náà ni.
Bẹ́ẹ̀ ṣe dáadáa fún yàn, kọ́dà bí ọ̀sọ́ pọ́lọ́mọ jọ dáa fún Ọlọ́run sì jọ máa dáa fún ọ.
Àfọwọ́ Islam látara dáadáa tí Buhari ṣe, látara bàbá jẹ́jẹ́ tó jẹ́, òun ló kú, wọ́n sì wọ́n wá ní Ọlọ́run bá wa dá Buhari padà kọ́ ọ̀pá alágbájá ẹ̀wọ̀n Nàìjíríà. Nígbà alágbájá òwúwa rè.
Ọ̀dà ibòmíì tí Buhari ọ̀fẹsẹ̀ tẹ̀rí, wọ́n sì há Kùránì lé ara wọn lọ́wọ́, wọ́n ní ládá táwọn bá rí ń bẹ́ kọ́ bá Buhari.
Kò ti débẹ̀ ní.
Àwọn tó sì ké yín náà gba nǹkan lọ́wọ́ rẹ̀ ni.
Àwọn kan sì ń jó.
Bóòlù wọn náà ti wá ṣe tiẹ̀.
La ilaha illallah. Fatafakkar ya akhi. Ọmọ ìyá mi tí ń bá ń gbé tó àti Abuja ní Diamond 8.7 FM lónìí. Fatafakkar, lọ́ọ́ ronú. Ọ̀nbẹ ń pò ronú.
Ronú.
Pèsè bí òtítọ́ lẹ́yìn tiẹ̀ náà ni. Lọ́ọ́ ronú. Ṣé bá ti pé bò ó gèlè tì lọ tẹ́ tí kálukó túká ni. Ẹlòmíì kó ń tẹ́ ń lọ́dọ̀ girlfriend ni. Tiẹ̀ bá ọ̀nù. Ẹlòmíì kó ń bi tẹ́ ẹ̀rẹ́ tẹ́ ń lọ ilé oúnjẹ nu. Ànitọ̀ fún ọkọ̀ bèrè jì. Ẹjọ́ ẹ kó gbogbo tinú ẹran sínú pánù mi.
Kí ló dé?
Ẹ tẹ́ ní ọtọ́ ti tán nù.
ويرجعون إلى
Kí ó gbọ́. Fatafakkar ya akhi. Ìwọ ọmọ ìyá mi lọ ronú o.
Ẹ tiẹ̀ kẹ́kọ̀ọ́ kan gbà tí etí ìkú gan tó fi rẹ̀ gbogbo ayé ní sàdúrà. Nígbò fi rẹ̀
Ọlọ́run fẹ́ kọ́ ọlọ́mọdé ọlọ́mọdé bàbá yìí.
Àwọn kan ọmọ pé wọ́n gbé nǹkan sí inú ni.
Aláwọ̀ kan tó
Ọ̀kan tó akéwì sí
aláwọ̀ kan lóhùn kọ́ wọ́n ní Buhari ti kú pẹ́.
Yóò rí bẹ́ẹ̀. Gbogbo eré kálukú kó pé Nàìjíríà. Wèrè lómi làákàyè lómi ò sí. Ẹ bẹ́ẹ̀ bá gbọ́dọ̀ lẹ́nu lómi ẹ̀sìn pé eléyìí ọ̀fẹ́.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí pé gbogbo ní kálukú ló pé òyìnbó èyí wọn pé ẹgbẹ́ tó wọ́n ní wọ́tọ́ bá gbá steering mọ́tò wa mọ́tò báyìí, ìwọ ni ọmọ pọ́mọlúàbí ni ọ́.
Gbogbo Gbogbo àwọn yòókù.
Wọ́n ní sọ̀rọ̀ ẹ̀ ń tọ́ tẹ̀lé ọmọ òkè àmọ́ bí wèrè yìí pé mọ́tà sí méjì.
Àmọ́ wa ń pé ó kúkú rí mi.
Ó kú à kí lórí ọ.
Ẹ bá rí gbogbo ìka mọ̀ pé òun kọ́ wọ́n gbé nǹkan sí inú ni ọ ṣẹ̀ṣẹ̀ wàá kú kọ́ ẹ wá wò ó wò pé eléyìí kan rìn lérí ilẹ̀ ni.
Kò ní làákàyè. Àlìmọ́ọ̀tù yankati fàkàrà. Gbogbo fáàrí rẹ ọmọ ìyá mi. Gbogbo wọn ní Your Excellency, ẹjọ tó bá ti gbọ́ bí 30 minutes ní gọ́vnà ń bọ̀, ẹjọ gbogbo ọ̀nà yẹn àfẹ́ rí ẹni taxi.
Wọ́n wá ń fọwọ́ ba sí àkàlẹ̀. Wọ́n tún wá ń fọwọ́ ba sí àkàlẹ̀.
Wọ́n tún wá lọ fọwọ́ kan sí àkàlẹ̀ ráyè.
Bí wọ́n á fa sọ́run rẹ̀ nù.
Wọ́n ń tàn yín ní Your Excellency, wọ́n ń tàn yín ní.
Àti ẹ bá ọ. Wọ́n fẹ́ kó bá yín ni.
Wọ́n fẹ́ kó bá yín wájú Ọlọ́run ni. Ntí ọ̀ràn kankan.
Tẹ́lẹ̀ mi ó kú kalẹ̀ tábà yìí wọ́n sì gbà lẹ́nu.
Àṣẹ tí ẹ kú sá.
Àwọn tó wá fọ́ ní etí.
Ó lọ sí. Àṣẹ tí ẹ kú.
Àwọn pé káàkiri ìwà mẹ́ta wo ẹbí rẹ̀ orí ọ.
Wọ́n máa gbọ́ bí ẹ̀kí ẹ tilẹ̀kùn. Wọ́n gbà ń kó.
Wọ́n tún wá ń lu ojú fà rẹ̀.
La ilaha illallah. Àfọwọ́ Islam.
Wọ́n ra wọn.
Gbogbo fáàrí tá à ń ṣe ikú ní ọjà kú o.
Ẹ̀mí ń bẹ.
Wà yóò sínú fadla. Òun ní ọbọ̀ látà ń lò jẹ́.
Subhanallah al-karim.
Ọ̀làdà púpọ̀ àrímọ́. Ọlọ́nu. Bí Yar'Adua ti lọ́nu. Ọlọ́run fèrè Yar'Adua náà. Dá àlìjánnà nù ni.
Àwọn tí wọ́n kú tẹ́ tí wọ́n ń sọ bí ẹ ti ń ṣe tàwáfù.
Ṣé rí? Ṣé rí bàbá Buhari kú ni? Àwọn ọmọ Haúsá, àwọn tó jọ ọmọlúwàbí rí wọn dáadáa, tó gbogbo wọn náà kọ́ ọmọlúwàbí, àwọn tó jọ ọmọlúwàbí wọn ní. Mọ́tò bàbá yàrá Buhari, zai mọ́tò bàbá yàrá, zai mọ́tò bàbá yàrá Buhari. Ẹ̀wọ̀n kan, ohun àrò, àṣàgbọ̀ gbogbo ẹ̀ agbọ́ mọ́tò pé ó kú, àbáyárò, bàbá àwọn ọmọ.
Wọ́n ń dárò. Wọn ò sì sóhun ẹ̀ hàn náà.
Ẹ̀wọ̀n bọ́n ṣe rọra wí.
Pé ọ̀rọ̀ gidi wọ́n sọ lẹ́nu.
Ẹlòmíì ò kú náà, àwọn aláṣẹ ẹ̀ mọ́ bọ́ tí mo kọrin. You don die, we are happy. Yeah, you don die, we are happy. Maliya maliya wọ́n ti wí lọ́jọ́ lómi bá kú nínú àwọn aláṣẹ tó kú mọ́ wọn.
Fún ìwà.
Lẹ́yìn ìwà ni àtàìṣe dáadáa fún wa, àtàìtó bó ti yẹ.
Fún ìwà. Ẹ gbìyànjú ọjọ́ kú yí kalẹ̀.
Wọ́n máa gbé máàlíà sí ijó ẹ bá kú. Abẹ́ ìwà Islam.
Ẹ náà.
Wọ́n yóò sọdún fọdùlà ikú ní ọ̀bọ̀ lajẹ́. Wọ́n yá kúròbó bẹ́ẹ̀ ìtàkà gbogbo létọ́ ọkọ́ tó ṣe wọ́n jẹjẹ ìwọ nìkan éka bí éka kan àbọ̀ ló fi kọ́lé tán. Kí ló dé? Yóò dahoro. Ẹ lọ wọlé médèrébè, ẹ lọ Mẹ̀dúgùrí, ẹ lọ wọlé médèrébè, ẹ tọ́ka sílé tó bá dàbí lé médèrébè Nàìjíríà. Kọ́dà ilé tí wọ́n kọ́ sí mi náà lérí òkè kò tó lé médèrébè. Raw gold ń bẹnu lé médèrébè, ọkọ̀ ń bẹ ńlẹ̀ tó lé ní 200, wọ́n sì ń bàjẹ́ ńbẹ̀.
Ẹni ó sì fi gbogbo
Ilé médèrébè bí Buhari mọ̀ sọ bẹ́ẹ̀, mo débẹ̀. Àbí kí ni?
Ẹni tó lówó jù náà tó ná ẹsẹ̀ lọ.
Àbí?
Àwọn akó kalẹ̀ ẹ wíìlì ọ̀kankan fún Nàìjíríà ń bẹ.
Kò sí tẹ̀sí.
Ẹ sì palẹ̀ mọ́.
Ẹ sì palẹ̀ mọ́.
Ẹni wọ́n máa gbé yín lọ bí tí ẹni wọ́n máa lọ sí yín sí.
Ẹ rí báyìí. Wọ́n yá arúgbó bẹ́ẹ̀ ìtàkà ilé rẹ̀ ọ́ dahoro ni ọ̀gá.
Ẹ kẹ́ ẹ rántí wà.
Owó ọmọ ká lóru lazati. Ó ikú yìí tó pa General Buhari ọlọ́mọba akẹ́ òun ní rún gbogbo tí jẹ́lé adùn yóò rún yányàn. Yóò rún ni kò ní fọ́ yóò rún. Wà mú ká yẹrù nàáyìn. Gbogbo kẹtẹ dìmọ́wọ́ tẹ́ ń lo fóònù bíi mẹ́jọ.
Wọ́n sì ń bá yín Wọ́n ń bá yín kó lọ́wọ́ náà.
Tó yí kíní padà. Iye tẹ wọ́n tún bá yín kó lọ́wọ́ náà ni.
Ẹ wá ń jẹ ti inú ẹran.
Abẹ́ ọ̀sán.
Ẹlòmíràn ń wá tìtẹ́ ẹran kíkórí.
Afẹ́ ọ̀sán. Tinú ẹran. Ṣé àwọn kan bẹ tí máa jẹ tinú ẹran?
Àwọn kan nù ni.
Ẹ máa gbọ́ ètò yìí o, ẹ̀dá gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ Ọlọ́run nípa yín lẹ́kún. Àáfàá wẹ̀wẹ̀ Islam wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèjọba wa hùn. Ẹ ṣàánú wa, ẹ wá ń jẹ tinú ẹran, àwa tẹ́ ń ṣèjọba fún, àwa ń wá tìta ẹran àìrí.
Òun tún á rọ̀.
Ọlọ́run ó bí yín. Bá àfáà wa Islam ti wí nù ni.
Ẹ̀yin lè gbé jáde.
Tọ́ ẹ tún máa wá gbọ́ o.
Ẹ̀yin rọ̀ wá sí.
Ikú ń sọ̀rọ̀ lónìí o. Ó ní wọ́n mú gayyiru na'im fayambagi lil insani akili. Ọba tọ́ sí èèyàn tó bá nílẹ̀ akáyì.
Kò gbà wá sí ara wọn yìí.
Daimu dhikri lọ. Ó sì pé níta àwọn ikọ̀ máa wá ronú kó dún ní kó máa ronú pa kú.
Òun ló fi sí palọ̀.
Wọ́n mọ̀ kan jọ kan. Yàrá mi yọ ọmọ di yàrá ẹnìkan jọ kan. Àwọn ọmọ mi ọmọ máa lọ báyìí, wọ́n mọ̀ pé ọmọ àwọn ọmọ rẹ̀ náà wọ́n ń lọ ní ẹgbàgbé ni fàtíkìrì lè máa wòtí ẹ ríran ti ikú. Tatawalladu alkanaa bima ruzika. Òun ní máa bí ayọ̀ ọkàn pẹ̀lú àsìkí tọ́lọ́ bá sì fún ọ. Eléyìí tó mi, eléyìí tó mi.
Ọlọ́run dààmú mi, kí ni dààmú
Kí ni dààmú ara mi sí? Wal mubadiratu ila tawba, yóò sì máa gbé èèyàn padà lọ bí kò máa túbá fọlọ́hún. Wa tarkul mahasida, yóò fi kéta lẹ̀. Wal hirsu ala dunya, yóò fi ká dojú kòkòrò, mo fẹ́ kó yìí jọ, mo fẹ́ ní yìí, mo fẹ́ gbé yìí, mo fẹ́ jẹ yìí. Òun ní òkókó fún wa. Afẹ́ wa Islam. Fasta'jilu li anfusikum, ẹ dákun, ẹ kájú fẹ́mi ara yín. Ma tuqaddimuna alayhi, dábàá tẹ̀síwájú akhiran níparí. Kana Sa'id ibn Amir min al-asriya'i fi asrihi. Àáfàá àti ẹgbẹ́ tí mo dákọ̀ ni sàábé ni Sa'id ibn Amir. Olówó ńgbà tiẹ̀, lahu baytun fi Makka, bẹ́ẹ̀ dé Makka onílé mbẹ́.
Ayé tí ń lówó bọ̀ pẹ́.
Wa lahu baytun fi Sham, ó tún nílé nílùú Sham.
Lẹ́yìn náà ti
Wa lahu baytun fi Misr, ó tún nílé Cairo. Aksaru min biladil Arab lahu buyutun fiha. Ẹ̀rí gbogbo tó pọ̀ nulẹ̀ láyé nílẹ̀ Lárúbáwá onílé ń bẹ̀ tó pọ̀.
Ẹlòmínà kọ́lé kọ́dà tó kọ́lé epo. Bámúbámú ní
Ẹ̀jẹ̀ ilé epo. Ẹ máa kalé epo, ẹlòmíì wọ́n sì máa pé 24 nílé epo.
Àní tẹ̀lé mi wọ 200.
Ṣe mọ̀ pé ilé epo bá ń gbàrọ̀ ọ̀tọ̀ o? Ẹ̀jẹ̀ mi náà tètè kọ́ wọ́n ní kó fẹ́ wọ́n sọ àmọ̀ bá ń gbàrọ̀ tà yìí.
Àwọn tó jẹ́ ilé epo gan.
Ilé epo gidi.
Wọ́n sì kọ́lé bẹ́ẹ̀.
Ẹ wo ọ̀kan ó ranù ni. Ṣé ẹ mọ ilé epo ó ranù? Ẹ mọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ni òun ranù ní jẹ́ ilé epo. Ó ní kò sí stéètì Nàìjíríà tí ò ní sí.
Yóò máa ṣàánú o.
Ẹ́?
Yóò máa ṣàánú gan o.
Kọ́lá bẹ́ẹ̀ fẹ́ wọ pléènì rẹ̀ ọ̀wọ́n. Bó ti lówó tó ló ranù.
Ẹ dá pẹ̀lú kí làwọn òun wá, àwọn ò rí pé Buhari kú ni.
Àwùjọ náà ni wọ́n.
Àwọn náà rí pé Buhari kú.
Àá ẹ mọ gbọ́ nǹkan. Epo wọn tún wọn. La ó ranù ní ìwé Mr. Ó ranù.
A jẹ́ pé bí pé wọ́n fún ìlú gbẹ̀ yìí náà làwọn fi ń lówó.
Ẹ̀ ṣe mọ̀ pé ó ranù mí nǹkan bẹ ọ̀kan bẹ rànú èyí ń kọ́ o.
Ogun ẹlẹ̀ yìí mọ̀ dé.
Mọ àmọ́ mọ̀ wọn. Ṣé ẹ rí Mr. Ó ranù? Òun náà nílé epo kọ́ òun nílé epo ńlọrin. Ẹ rí Mr. Ó ranù.
Ní ẹ̀kọ́ síbẹ̀.
Àá yóò sì kọ́ ó sì gbọ́n yára kọ́ mọ́sálásí kan síbẹ̀.
Ìwọ́n tó ń kọ́ mọ́sálásí tọ̀ láàánú.
Ọlọ́run kúkú rọ́kàn kálukú.
Èrè ìwọ lójú Ọlọ́run ò tó àfẹ́ wàsílám. Ẹ máa rántí ikú.
Ẹ máa tán yé jẹ.
Wàyí ń dábàá dákàlà fil Islam. Àmọ́ gbà tó wọ Islam, tó wá gba Islam. Ní Sa'id ibn Amir ń bọ̀ wá gba Islam. Ó taraka kulla ma biyadihi lil Islam.
La ilaha illallah.
Ó wá fi gbogbo tó ní, ọlá tó ní, ilé tó ní, owó tó ní, ó wá filẹ̀ fún Islam. Ẹ wo nǹkan. Àwọn akẹ́kẹ́ yìí tẹ̀ ń kó wa jẹ, ẹ lọ bọ̀ bá di bí wọ́n ti ń ṣe sẹ̀mó, kẹ́ ẹ sanwó ẹ̀, kẹ́ ẹ máa ta fún wọn ní báyìí.
Ẹ lọ bí tirẹ̀.
Ẹ lọ bí tirẹ̀sì, kẹ́ ẹ bọ̀ bá díẹ̀.
Epo tí ń dá wàhálà lẹ́yìn náà, ẹ lọ yanjú.
Ẹ lọ yanjú tí wọ́n bá jẹ́ ń bẹ̀. Àwọn tí ń pa wá kí tí wọ́n ń kó bọ̀n kí àmọ́ bí wọ́n ti rí bọ́n tuntun tuntun tuntun, AK machine gun.
Ẹ yẹ kẹ́yìn ó ní tójú tí wọ́n lọ.
Àbẹ̀wò Islam, sẹ́rílẹ̀-èdè sì ni.
Náà kọ́.
Àbẹ̀wò Islam, sẹ́rílẹ̀-èdè rèé.
Ẹ sì mọ̀ bẹ́ẹ̀ sí ń tọ́jú ara ti yín. Ẹ mọ̀ bẹ́ẹ̀ sí ń tọ́jú ara ti yín.
Àwọn táwọn ni wọ́n máa sọ wa gan, àwọn tẹ́lọ̀ bá wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn eléyìí lẹ wá kó mọ̀ tẹ̀lé lẹ́yìn, you get move, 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 ho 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 ho, sáwọn tó yẹ kí ẹ máa lé
Omi náà tiẹ̀ ń bẹ náà ti ń láwọn kó bọ̀ lọ́wọ́ wọn náà, ẹ̀ ní ẹ̀rí bómi náà ti rí irun omi ò rí bákan ní ṣé wọ́n náà tún sọ́yàn náà.
Wọn náà tún sọ yẹn báyìí tó wá àfẹ́wà Islam.
Wọ́n tẹ̀ bí ṣe
ẹ máa sọ fún Ọlọ́run yédè, Ọlọ́run mọ bí ó ti ṣe yín dé tọ́. Taraka kulla ma biyadihi lil Islam washtara al-akhirata bid-dunya. Ọwọ́ ara àlìkìyàmọ̀, ọ̀tá ayé, ọwọ́ àfẹ́rẹ́ àlìkìyàmọ̀. Ǹjẹ́ yìí tòní, ẹ̀yin aláṣẹ tòní, ẹ̀yin alágbára tòní, ẹ̀yin onípò tòní, ẹ̀yin tẹ́ ń bọ̀ tílẹ̀ ń rọ́.
Gbà pálí kìá mọ̀ ń bẹ.
Ṣé ẹ gbà pálí kìá mọ̀ ń bẹ?
Omi ọgbà.
Èwo ló gbà pálí kìámọ̀ ń bẹ nínú yín?
Omi ọgbà ní kí ni gbogbo nǹkan wọlé báyẹn.
Àfáà Islam.
Ọ̀dà.
Wà ń rí fábí zuhudihi wa ra'ihi. Ọwọ́ gbajúmọ̀, àwọn èèyàn wá mọ̀ pẹ̀lú ìráyé sáré nígbà gba ìsìlámù tán àti wọ̀rọ̀ àti àṣàjẹ́ rẹ̀, kì í jẹjẹ kújẹ.
Ọ̀dọ́ lọmọ.
Wajahada fillahi haqqa jihadihi ma'a rasulillahi. Ọwọ́ jagun sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú àndé Muhammad.
Omi ní ìrún náà ọdún lẹ́lẹ́mí kínú.
Ìrúnjọ́ yídì lẹ́lòmíì kí ẹ bá bẹ́lòmíì ti ń kírun, àbáyọ̀ àlámẹ́ ẹ fẹ́ lè fọ́ létí.
Àwọn ti Wọ́n ti tún kọ́kọ́ kọ́ nú ilé tẹ́lẹ̀ kó tó jáde ìgbẹ́ ti ṣe lọ́run ní o tẹ́ bá dàrin yẹn tó àwọn ti tún kọ́kọ́ kọ́.
Ṣé mùsùlùmí sì ni? Ẹ kí àtàwọn ti practice ẹ̀ fún practice ẹ̀ fún.
Ẹ ṣe báyìí ní
Àní pa ní kọ́lòmíì nírun kí.
ẹ sì máa wọlé ní kékeré máa wòkè bá wọn.
Àní pa ní kọ́lòmíì bá àti dúró lérí irun. Àṣàtà àyà èmi ọmọ pé ẹnìkan ń kírun nínú àwọn ọlọ́lá wọn ni ọwọ́ ìka lọ́nà bá ẹ pé kàwé lọ́nà.
Lánàá.
Ìka tàwọn gúngùn.
Kí ló ṣe tọ̀hún? Kí ló ṣe kàtọ̀?
Ọmọ yìí téèyàn ń nà.
Ó wàá gbé síra wọn.
Ọwọ́ gbé síra wọn, pa lọ́wọ́ ní.
Ẹni wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Pa lọ́wọ́ ní. Pa wà fọwọ́ fún wọn báyìí. Ọwọ́ wo pa, ó wo pa lórí irun, pa wá ní. Ọ̀ṣẹ̀ àṣẹ báyìí.
Lọ́wọ́ pẹ̀lú ẹ̀ máa rí nǹkan.
Èmi máa rí nǹkan. Ẹ rí nǹkan. Àfọwẹ́ wàsílám wà kú tìlà fẹ́ gásùà wọ́n wá pa ogun ló kú sí.
Ẹnìkan wọn lóyìn.
Ẹnìkan ní kò lọ̀rọ̀ ń sọ yìí o. Wọ́n lẹ́mu yóò jáde láwù káfọ́nà ọwọ́ akú wọn lásán tí wọ́n yè sí. Ẹwọ Ọlọ́run, ẹwọ Ọlọ́run, ẹwọ Ọlọ́run, ẹwọ bó ti gbà fọlọ́run tó. Ọwọ́ akú wọn lásán tí wọ́n yè sí ní ẹni olówó.
Ọ̀kẹ́kẹ́ ń faṣọ sí rí rẹ̀, ẹsẹ̀ sì hàn
Ẹ máa gbọ́ àà, ẹ máa gbọ́. Thumma wajadu káfọ́nà sàbíra, wọ́n wá rí aṣọ kékeré kan.
Ó ti ṣe déédéé. Ọlọ́mọ kí àfáà mi.
Tọ́ ẹ mọ̀ wá wò ngótì àbí ìrààdú bá dà àrùjìlẹ̀ tá a bá wá faṣọ bò ní erí, ẹsẹ̀ hàn.
Lẹ́bí mọ̀ pé ẹ ti wá rí.
Ẹ mọ̀ ẹ ti rí tí wọ́n fọkọ wá ní. Wà ngótì àbí ìrìjìlá
Kọ̀rẹ́ ni fa. Ká lu ẹ̀kọ́ mẹ́ nífa. Ká lu ẹ̀kọ́ mẹ́ nífa.
Ẹ̀rí bí wọ́n bá wá ní ọ̀dà ẹ̀ka kúrò lérí, ẹ jẹ́ ká kúrò láti jẹsẹ̀ báyìí, èrí bẹ́ẹ̀lẹ̀.
Kò tún ní dé rí.
Tọ́ ẹ wá gbọ́ o, faqala Rasulullah
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin tẹ́ bẹ́lẹ̀ tẹ́ ń gbọ́ wa ní Diamond 88.7 FM, ẹ̀yin náà ní sallallahu alayhi wa sallam.
Sallam.
Abẹ́wọ̀n sáà ànábì wa ní tó ń gbọ́ orí báwọn gàtíhì bírasì ẹ fi bu eré ẹ̀.
Hakun. Ìgbórí ẹfẹsẹ̀ lẹ̀.
Wàdmil rìjìláhu bìlàkàṣà, ẹ wá mú kókó, àwọn kókó, ẹ fi bò láti bí ẹsẹ̀, ẹ bò débi ká sọ́kù. Ẹ wo nǹkan, ẹ̀yin ọlọ́lá ayé sẹ́ gbọ́ báyìí.
Ẹ máa gbọ́, ó lówó tẹ́lẹ̀.
Àá.
Ó da gbogbo ẹ̀ fún Ìsìlámù.
Ọba dídáríkà tó ti Islam.
Ẹ bàbá wa di lọ́hùn tán, yóò wá dọlọ́rọ̀. Ẹlòmíì wàá jọ lọ́rọ̀ láyé yà yín tó mú gbogbo ẹ̀ mọ́ra wọn.
Tẹ́ẹ̀sánú.
Tọ́ba wa dọ̀hùn tán, yóò wá di tálíkà.
Ẹ wà di tálíkà lọ.
Wọ́n máa pé ẹ àwọn tálíkà máa gbẹ lómi, ẹ bá pẹ́ máa yọ̀ǹda eléyìí. Lápèjúwe wọ́n máa ṣe fìlà tẹ̀kọ̀ tẹ̀kọ̀ sẹ́mi ẹ̀yin kọ́.
Ẹ̀yin kọ́.
Ẹ̀yin èrí yẹn láyé.
Àgbà táwọn ṣe mòlúdi ẹ bá pè yín, ẹbẹ ní ẹ̀ráyè nọ́nsẹ̀nsì.
Adébí pẹ́ nìkan sẹ́mi pẹ́ ẹ̀ fún.
Nígbà fẹ́ kọ́ mọ́tàlásì ẹ bá pè yín ta ní sóró ẹlẹ́ẹ̀ráyè.
Àwọn olódúró lẹ́nu ọ̀nà wa yẹn. Wọ́n bá jáde kí wọ́n máa náwó òórò bí wọ́n ni wọ́n ní wọ̀kan.
Tí ẹnìkan tọ́wọ́ náà wọ́n gbé ẹ mọ̀ mí láyé tí gbogbo ẹ máa ṣe sáà sáà ẹ̀yin kọ́.
Ẹ̀yin kọ́, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ tọ́ rẹ rí.
Ẹ mọ̀ mí láyé tá máa pé ha òun ló dé yìí o.
Ìyà yìí kọ́, ìyà yìí kọ́.
Wọ́n pè láyé ní pàǹdùkú ọ̀hún wà.
Ìyà yìí kọ́.
Ẹ kó bẹ́ẹ̀ ẹ̀yìn kọ́.
Ìjọ bí ẹ̀fẹ̀ ni gbà ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ nu.
Àdúnyà látàdúmọ̀ àlà hàlìn àbẹ̀wàsá ayé òní máa lọ lórí ìṣesí kan. Ó rí jẹ lónìí ebi ọ̀pá ọ̀rọ̀
Àdánwò kan tiẹ̀ ń bẹ ń bí aṣọ ẹlẹ́gẹ̀ẹ́, bójú bá pẹ́ wàá kò bí ó ti rí.
Ojú ti bíjọ́ àlìjámọ̀ àní bíjọ́ àlìjámọ̀ ti rí.
Bójú bá pa aṣọ ẹlẹ́gẹ̀ẹ́ yóò wá fún sóró báyìí.
Ẹ bíjọ́ àlìjámọ̀ ti rí.
La ilaha illallah.
Àpèjúwe bí akínà.
Ẹja ṣe pẹ̀lẹ́.
Àbẹ̀wàsá àdúnyà látàdúmọ̀ àlà hàlìn.
Na'am.
Ayé máa lọ lórí ìṣesí kan náà. Ìwọ ọ̀làná ó tún wá lò ní.
Ìmọ̀ yìí.
Ó gbọ́dọ̀ yí ni. Wàtíríkàlà ayé àmú nùdà wílò abẹ́yìnà nẹ́ẹ̀sì.
Ọmọ yàkílù ha.
Ẹnìkan bá lónìí, ẹnìkan á sì lọ́la. Bọ́ọ̀ bá ń rí jẹ lónìí, ìwọ tó rí jẹ má bàánú jẹ́, orílẹ̀ tí wọ́n máa pa odidi àgbò tí wọ́n máa sè fún ọ lọ́la. Bọ́ọ̀ bá ti gbọ́kàn lọ́lọ́run tó sì yájú ọkàn tó sì sáré sáré tó sì jẹjẹkújẹ tó Ọ̀rọ̀ náà lọ.
Ọ̀rọ̀ náà lọ. Ẹ dákun, má wojú ṣàánú mọ́, ṣe gbogbo tó bá ṣe torí Ọlọ́run. Ẹni ọba fẹ́ kún kún torí Ọlọ́run. Má sì yẹ̀yàn lẹ̀ nítorí ìtayé yìí, ẹ àbọ̀ ń bọ̀.
Torí bá lọ bá lọ àbọ̀ Bọ́ bá jẹ
Àbọ̀ ń bọ̀. Bọ́ ọba sọ̀rọ̀ tó dùn lẹ́nu tó rò bó dùn, o sì mọ tó torí ẹ̀ sọ.
La ilaha
Tọ́ ọba sì sọ sẹ́lòmíì bí ò ti da ọmọ tó torí ẹ̀ sọ, yọ gbó nǹkan balance níjọ́ ìkìyàmá.
Yọ balance. Ọ̀rọ̀ alájàgbà ti sọ bí ọlọ́pàá akẹ́wọ̀n.
Nǹkan balance. Kálukú gbé jẹ́ Ọlọ́run tó sà fún wa ń gbà orí.
Àbẹ̀wò Islam.
Fún wa ń sẹ́rí sí.
Gbogbo ẹni tí ń bẹ ń lé tẹ́ ń gbọ́ ohùn wa báyìí ní Diamond 8.7 FM. Ẹ jọ ẹ bá kí bisimilayi kan kúlọ̀ aláwọ̀ kan fún General Muhammad Buhari àti gbogbo àwọn òkú mùsùlùmí.
Ọlọ́run tó dáa fún yín. Àmín.
Bisimilayi Rahman rahim.
Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan.
Àtàfà àtọmọkéwú àti ìmáàmù àti màmúmi àtọ̀gá iléeṣẹ́ àtọ̀gá ọ́fíìsì àtẹlẹ́rì gbogbo orílẹ̀-èdè stéètì àti ọ̀gá wa gómìnà àti gbogbo ẹ̀yin ńgbà wa àti tálíkà tó lówó àtòǹtajà àtòrajà. Ẹ̀jẹ̀ a máa rántí pé gbogbo wa látẹ̀rí gbàsọ gbogbo tá a kójọ á dà á lẹ̀ Tọ́ àbáwọ̀ Islam ìjádọ́là tó pé o.
Njọ́ kan.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀rọ̀ bá dúrà rí mi, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín. Àwọn náà láyé yìí rí.
Kò lọ bá Abdulrahim, ó ní wàásì àgbáyé àfáwà dáadáa.
Salatu Rabbi wa salamuhu.
Wassalamu.
Salatu Rabbi wa salamuhu. Ala abina Alaji àgbà.
Olúwa salatu Rabbi wa salamu.
Ọlọ́mbà wa yáfi bàbá wa Alájí àgbà. Ọlọ́mbà wa sàlékún kẹrẹ bàbá wa Alájí àgbà. Ọlọ́mbà wa sàlékún kẹrẹ bàbá wa Alájí àgbà àtàwọn tó bí wọn àtàfà wọn. Afáwà Islam. Alẹ́ kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Títẹ̀lé ń pàtàkì.
Ẹni kéwu tí ọ̀fọ́ ló ń tọ́ bá ké. Alẹ́ ní kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Àìfọ́lù rẹ̀ Ọba mu.
Àfà kéwu Ṣètánì ní kò ní tọ́ màmí.
Ẹ má sì kúrọ́ mọ́.
Ẹni kéwu tọ́ bá ké.
Tí ọba tẹ̀lé
Ẹ má kúrọ́ mọ́.
Àfà ọ̀rọ̀ yìí pọ̀.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Mo kọ́ mí ìmọ̀ yẹn o.
Ọmọ wa kalẹ̀.